Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Àdúrà tá a ṣe láàárọ̀ yìí, ó lọ báyìí wípé ìwọ náà máa gbọ́ mi, kó sì share prógámù náà fẹ́ni tó bá fẹ́ kó jàǹfààní ẹ̀. Sọ fún Ọlọ́run pé gbogbo oore tó ṣe fún mi tí ayé fi ń pọ́n mi lé, tèmi náà fi ń dẹni abiyì láwùjọ. Ọlọ́run o, mo fa Al-Qur'ani rẹ bì ọ́, má ti torí pé ó ṣoore mi fún mi, má ti torí pé ó dá mi lọ́lá mi, má balẹ̀ ayé mi jẹ́ Ọlọ́run. Gbogbo ipò tó ti gbé mi dé, àbí gbogbo àyè tó ti gbé mi dé táyé tí ń pọ́n mi lé, má ti torí pé ó gbé mi ga sí i. Ọlọ́run o, má ti torí pé ó pọ́n mi lé sí i, má já mi bọ́ Ọlọ́run, má yẹ̀yẹ́ mi Ọlọ́run. Wèrè dùn wò ń tòótọ́ táwọn èèyàn máa wò tí wọ́n sì máa rẹ́rìn-ín, àmọ́ má jẹ́ ọmọ mi ó ya wèrè Ọlọ́run. Èmi gangan tí mo bí, má jẹ́ ń ya wèrè Ọlọ́run. Gbogbo àwọn aláàánú mi tí wọ́n ń tì mí lẹ́yìn, má jẹ́ ń gbọ́ pé wọ́n ya wèrè Ọlọ́run. Gbogbo ọ̀nà tí ayé mi ó gbà tí ó fi dáa, tí ìbànújẹ́ ò fi ní wọ ayé mi, alágbára ní Ọlọ́run, mo fàlùkùránì rẹ bí ọ, dákun gbé mi débẹ̀ láàárọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ti ń retí mi níbi gíga tí wọn ò tí ì mọ ibi tí mo wà láàárọ̀ yìí, Ọlọ́run fúnra rẹ náà ní ojú ibi tí mo wà fún wọn. Dákun sọ ọ́, kó sì ṣe àmì, sọ fún Ọlọ́run pé Ọlọ́run o, gbogbo ohun tó ti ṣe fún mi tí ayé ń dunnú sí lára mi, má padà wá yẹ̀yẹ́ mi níbi tí wọ́n ti dunnú sí mi. Ọlọ́run o, gbogbo ohun tí ó ṣe mí tí fi máa kábàámọ̀ pé kí ló dé tí mo fi wá sínú ilé ayé yìí, má jẹ́ ń kábàámọ̀ rí Ọlọ́run, má jẹ́ ó ṣe mí, má jẹ́ ó ṣe ọmọ mi. Gbogbo àwọn tí wọ́n wá dúró tì mí wípé gbogbo ohun tí màá lò nínú ayé ìní lo ìbànújẹ́, Ọlọ́run o, gbogbo àwọn tí ń sáré kọ́ dáa fún mi nínú ayé pé mi ò ní lò ìbànújẹ́, má jẹ́ ìbànújẹ́ tọ́ sí wọn tí wọ́n fi lò ilé ayé wọn tán. Ọlọ́run o, gbogbo ẹni tó bá wá dìde ogun sí mi láàárọ̀ yìí, àbí sọ́mọ mi, àbí síyàwó mi, àbí sọ́kọ mi, àbí sí àwọn aláàánú mi, Ọlọ́run o, má jẹ́ kí omi àánú rẹ̀ ó kán sí wọn lára bèlè pé wọ́n ò rà àánú rẹ̀ láàárọ̀ yìí. Agbára Al-Qur'ani rẹ̀ mo fi bì ọ́, má jẹ́ kí tèmi ó bàjẹ́ kó tó bàjẹ́ Ọlọ́run, má jẹ́ ń sunkún ọmọ, sì má jẹ́ ọmọ náà ó sunkún mi. Sàmí àdúrà náà kò sì ṣe ẹ̀ prógámù náà lọ́lá agbára, lọ́lá agbára, lọ́lá agbára láhàúlà ò ní sórí ibú tọmọtọmọ. Sàlámù alaykum.